Wọn à èmi kó bọ àwọn afẹ́ ẹlẹ́bọ gan nílẹ̀ Yorùbá, wọ́n ti pọ̀jù. Bàbá ló wọ̀rọ̀ mọ́ kó bò torí pé ẹlẹ́bọ ni, ẹlẹ́bọ ni gbogbo wọn, ká gbogbo wọn, name it. Ẹni bọ́sà rí sítù njọ́ kó bọ àwọn afẹ́ ẹlẹ́bọ? Yes, gbogbo wọn, àwọn ẹlẹ́bọ, mo kó bò wọn, mo tú wọn tàbá. Ẹlẹ́bọ lélẹ́yìí, ẹlẹ́bọ lélẹ́yìí, ẹlẹ́bọ lélẹ́yìí, ẹ má lọ gbọ́ wá sí eléyìí, wá sí ẹlẹ́bọ ni. Yes, òrò pé mi wà nù Jamiu tó máa sá sẹ́yìn gbà. Irọ́, bàbá, ẹ má bínú o, nígbà tó ń sòdodo ńgbà yẹn o, orí òun yí ni o, òun ọmọ tó ń ṣe ni o. Irọ́, àpàrà sí burúkú tó máa gbé mi wá báyìí, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run, mo fagbára wọ Ọlọ́run bẹ́ẹ̀. Àpàrà sí burúkú tó máa jẹ́ kí n lọ sọ́dọ̀ àwọn ẹlẹ́bọ yìí lọ bẹ̀ wọn, Ọlọ́run má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run jọ̀ọ́, mo bẹ̀ Ọlọ́run, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Rabbi la taj'alni fitnatan lil qawmi zalimin wa najjini bi rahmatika minal qawmil kafirin, minal qawmil mushrikin, minal qawmi zalimin, minal qawmi jahilin. Ọlọ́jọ́ má ṣe ṣàánú mi o, má jẹ́ lọ bá wọn. Ọlọ́run, mo bẹ̀, mo fògo wọ Ọlọ́run, mo fagbára wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run, jọ o. Mo sọ kí ni gíláàsì mi sí. Ọlọ́run jọ, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Ọlọ́run, má jẹ́ lọ bá wọn rárá, má jẹ́ rí tó máa mú mi lọ bá wọn tí máa bẹ̀ wọ́n. Ọlọ́run jọ, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi. Mo fagbára wọ Ọlọ́run bẹ̀ wọ Ọlọ́run, mo fògo wọ Ọlọ́run, mo fi bẹ̀ wọ Ọlọ́run, má jẹ́ ó ṣẹlẹ̀ sí mi.